Gómìnà tuntun ní ìpínlẹ̀ Ondo ṣe àbẹ̀wò sí mọ̀lẹ́bí gómìnà àná èyí tó jọlọ́run nípè. Gómìnà tuntun Lucky Aiyedatiwa ṣe àbẹ̀wò sí aya gómìnà àná, ìyẹn Rotimi Akeredolu. Bẹ́ẹ̀ ló tún júwe Rotimi Akeredolu gẹ́gẹ́ bí gómìnà lẹ́yìn tó ń jà fitafita fún ìpínlẹ̀ rẹ̀ tóun ti ẹnìkan tó ṣòótọ́ dáadáa. Lucky Aiyedatiwa tóun àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pàtàkì tó fi dórí àwọn tó jẹ́ aṣòfin ní ìpínlẹ̀ Ondo àti àwọn èyí tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni wọ́n jọ kọ́wọ̀ọ́rìn láti lọ sí ilé gómìnà àná níbi tí wọ́n ti lọ rí kí mọ̀lẹ́bí rẹ̀ kú àràfẹ́ra ẹni rẹ̀ èyí tó lọ. Ẹ gbọ́rọ̀ lẹ́nu gómìnà tuntun Lucky.
We have to do this because he has always been our leader, a courageous one for that matter, one who has governed Ondo State in the last 6.5 to 7 years with great courage and with so many legacies that he has left behind. He's an exemplary leader, a courageous one, a leader that believes in fairness, equity, and justice, a senior advocate of Nigeria who speaks on national issues so that adjustment and proper decision can be made concerning any issue in Nigeria.